Ọ̀rọ̀ Nàìjíríà.
Ìròyìn Fẹlifẹli TV, ajáàbalẹ̀ làwọn ìròyìn tiwa, máa wò ó lóòrèkóòrè.
A dúpẹ́ fọlọ́run ọba, ọba lánàá, ọba lónìí, ọba lọ́la.
La ilaha illallah Muhammadu ya Rasulullah. La ilaha illallah Muhammadu ya Rasulullah. Jẹ́jẹ́ bá mi yóò mú ọ̀nà bí. Akọ́rìndé bàbá Fátímọ̀ tàbí láfiwé níwájú Olúwa. Mo gbọ́dọ̀ mi lè sórí kí wà ká. Àyìndé òkùndé olókùn ọ̀la. Kẹ́ríkẹ́.
A dúpẹ́ fọlọ́run ọba, ọba lánàá, ọba lónìí, ọba lọ́la, ọba tí ó máa bẹ nígbà tí ayé bá ń jáyé, ọba yìí náà ló máa ṣẹ́kù nígbà tí ò bá ní sí gbogbo ohun tó ń jẹ́ ayé mọ́. Títóbi ni fún Ọlọ́run ọba, ọba tí ò láfiwé, tí ò lọ́lọ́bà kan, tí ò lẹ́ni tó ń gbàmọ̀ràn lọ́wọ́ ẹ̀ kó tó ṣe gbogbo ohun tó bá fẹ́ ṣe. Òní ìfáàrà ni a fi ètò tòní ṣe, àrà ọ̀tọ̀ ni ó bá wá. Bẹ́ẹ̀ ni ẹ ti ń gbọ́ bàbá wa olóògbé Síkírù Àyìndé Barrister, The Truth, tí a pe àkọlé táìtù orin tí ó ń lọ lọ́wọ́ lórí ìkànnì Ìròyìn Fẹlifẹli TV, níbi tí èmi ọmọ yín àbúrò yín ti ń sọ̀rọ̀ nípa nǹkan tó ń lọ, ọ̀rọ̀ tó ń lọ, ẹ bá wa kíyèsí.
Ní ìgbẹ̀yìn o, kọ́ má má ṣe pè fún wa ní kòtò ẹ̀yìn ọ̀la ló yẹ ká rò. Ló yẹ ká rò.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yìn ọ̀la ló yẹ ká rò. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, àtààrẹ àti gómìnà àtàwọn mínísítà àtàwọn rep àtàwọn House of Assembly àti senator, ẹ jẹ́ á ro ẹ̀yìn ọ̀la.
Kò lẹ́yìn torí táwọn bá lè wúye ni o, ó lè má ṣe sọ ní tomorrow.
Bẹ́ẹ̀ ni, tá a bá wí lónìí, ó lè má ṣe sọ ní tomorrow.
Ẹ wá gbọ́rọ̀ o.
Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ ọ̀rọ̀ rí, ẹ wá gbọ́.
Bàbá wa ń fẹ́ tó òkun lè tó ogún jẹ́ sí. Ọba Ọlọ́run tó dẹ̀rẹ̀ fẹ́ ní o. Nígbà tó ṣe Yorùbá ronú. A ṣe bí Yorùbá nìkan nọ́mbà wí. Kì í ṣe Yorùbá nìkan nọ́mbà wí. Nàìjíríà lápapọ̀ nọ́mbà wí.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wa tòní, Nàìjíríà lápapọ̀ là ń bá wí, kì í ṣe Yorùbá nìkan, bẹ́ẹ̀ ni kì í ṣe Haúsá, kì í ṣe Ìgbò, gbogbo wa pátápátá ńlọrọ̀ wa tòní ló mọ bá wí. Nítorí pé kí ni, tí a bá wò á rí i pé ọdún December ó ti ń lọ sópin. Bẹ́ẹ̀ ni, December ti ń lọ sópin. Kí ni ètò tí a ṣe láti January títí di àsìkò yìí? Ètò wo níjọba làálẹ̀ fún wa? Ètò wo la làálẹ̀ fúnra wa? Ǹjẹ́ ṣé gbogbo ètò tá a làálẹ̀ àyìn tá a sọ pé a fẹ́ achieve ní yíyá yìí, ṣé gbogbo ẹ̀ la achieve? Ìbéèrè ni. Ẹ ká tó wá lọ sórí ibẹ̀ yẹn, jẹ́ ń dárúkọ mi kó má dàbí ìgbà tí ń dárúkọ mi. Mo tún kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wá nílẹ̀ kan sí káàkiri ibi tí ẹ bá wà lórílẹ̀‐èdè àgbáyé, tẹ́jọ́ ọmọ Yorùbá, ọmọ Haúsá, ọmọ Ìgbò, àtẹ̀yin tí ẹ bá ní àǹfààní láti máa gbọ́ èdè tí mò ń sọ, gbogbo wa pátápátá ni mo kí. Mi ò ní olódì níbì kankan. Èmi ọmọ yín náà ni àbúrò yín, Comrade Quadri Ọláwálé, lókè lọ́hùn.
Àwọn òbí tó ó tọ́ka bẹ̀rù orúkọ táwọn òbí wa ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, ó tọ́ ká bẹ̀rù orúkọ táwọn òbí wa ń jẹ́. Yorùbá ló máa ń sọ wọ́n ní ilé báyìí láti kẹ́ṣọ̀ọ́ ròde. Bẹ́ẹ̀ ni, wọ́n sì lọ́mọ tó bá gbàgbé ilé, ó sọ àpò ìyà kọ́ ni. Báwo ni èmi àtẹ̀yin, báwo la ṣe ń lò láwùjọ? Báwo làwùjọ wa ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé nǹkan lọ bó ṣe yẹ kó lọ? Ṣé kú ké bí eku? Ṣẹyẹ ké bí ẹyẹ? Ṣọ́mọ èèyàn fọhùn bí ọmọ ènìyàn? Ṣé ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́? Báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín, lọ́dọ̀ tiwa? Báwo ló ṣe rí? Ṣé gbogbo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè yìí, ṣó tọ́ kí ìyà máa jẹ wá lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bá a ṣe ní ohun àlùmọ́ọ́nì tó? Ṣó tọ́ kí ìyà máa jẹ wá?
Security ogun ti dé. Bíkọ́ sásìnà máa fún ẹ.
Embarrassment pọ̀ jù lórí wa o, tó bá rẹ̀ tó tó fi kàn wẹ́.
Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa, ìyá wa àtàwọn ẹ̀gbọ́n wa tó wà lókè òkun, ṣé embarrassment ò pọ̀ jù lórí yín? Ṣẹ́sùn tó fi ń kàn yín, ṣé ń tẹ́ ẹ ṣe ni? Ẹ̀yin tẹ́ wá ń hùwà bàjẹ́ náà, tẹ́ fi ń da àwọn kan láàmú, tẹ́ fi ń sọ Nàìjíríà lórúkọ lókè òkun, ṣé ń tẹ́ ń ṣe dáa? Ṣé ń tẹ́ ń ṣe dáa? Gbogbo wa lọ̀rọ̀ tòní bá wí, gbogbo wa ló bá wí.
Ẹ̀ka báyọ̀ ọ̀rọ̀ títọ́ o, tó wá ń dà bẹ́ẹ̀ orúkọ wa láti bàjẹ́. Kọ́mọ Nàìjíríà má lè rà yán ọ̀lọ́lọ́.
Bẹ́ẹ̀ ni, kọ́mọ Nàìjíríà mẹ́lẹ̀ ra ìrìyàn falala falala. Ẹ rántí nǹkan tí Badmus tó ṣe ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lọ́hùn-ún, tó sọ̀rọ̀ nípa àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé rọ́ ni ló pamọ́ wọn ní àbóòtọ́? Nítorí tá a bá bẹ́ràn wí, ẹja bẹ́ràn wí o. Ẹni tó wí tiẹ̀ lọ́hùn lókè òkun nígbà yẹn tá à ń bu pé ṣó yẹ kó máa tàbùkù Nàìjíríà, kí ló dé táwa náà ya onífunra ìra ẹ̀? Ẹ̀yin ọlọ́pàá, ṣeṣe ọwọ́ yín mọ́? Ẹ̀yin ọlọ́pàá, ṣeṣe ọmọlúàbí lẹ̀ ń ṣe?
Èrò àdúpẹ́. Ẹ̀yin aṣíwájú orílẹ̀ èdè wa, ojú ń gbà wádìí fún yín. Báwùsá bá dèlú tí ò dánmọ́, bí Yorùbá bá dèlú tí ò bá ara mu, bí Ìbò bá dèlú tí ò dánmọ́, ṣé káyọ̀ delegation rẹ̀ kú tọ́nu?
Bẹ́ẹ̀ ni, táwùsá bá ṣèlú tí ò dán mọ́rán, tí Ìgbò ṣe tí ò dán mọ́rán, tí Yorùbá ṣe tí ò dán mọ́rán, ṣé lóòótọ́ ká lọ Kútọ́nù?
Tó sọ pé dọ̀wọ̀ ẹni rí o, mo kàkà sórí náà.
Bẹ́ẹ̀ ni, kẹ́ni ó tó sọ pé dọwọ́ ẹ̀ lérí, ẹjẹ́ àtàkò òṣì dànù lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló dé, ẹ̀yin aṣíwájú wa? President Bola Ahmed Tinubu, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ á kọ́kọ́ wo ọ̀rọ̀ tí bàbá Bọ́lá Ahmed Tinubu sọ nígbà tí wọ́n bi bàbá Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n ń bi léèrè béèrè lákòókò ọdún Kérésì. Ẹ jẹ́ á wo ohun tó sọ, kí ló wí gan-an, ẹ jẹ́ á gbọ́.
Price control, because it's like people are just doing what they like.
I don't believe in it. Sorry, Babajide, I don't believe in price control. I don't.
What can we do, sir, to bring down food prices?
We just continue to supply the market. We work hard to supply the market.
But there are middlemen who are making life unbearable for them.
Well, they will, you see, it's a question of supply and demand. It will come to a stage where you cannot hold no more. It will come to a stage. The economic variables will work against you. Now, let's take, for example, the fuel prices and the petrol pump. I introduced naira for dollar change for weeks. They didn't want to comply. They were arguing with me. Free. Okay, leave it to free market. I left it. I left it. Now the prices are coming down gradually.
Yes.
Okay. The market is being saturated. No monopoly, no oligopoly. You have a free market economy flowing. And people are learning management. My friend used to have about, he bragged to me, he has a five Rolls Royce. And he brought a nice Jeep here. The other day, I saw him in his Honda.
Ṣé ẹ gbọ́? Ọ̀rọ̀ ni ẹ gbọ́ lẹ́nu bàbá Bọ́lá Ahmed Tinubu yẹn. Bó tiẹ̀ jẹ́ wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè pé policy ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó hàn wá léèmọ̀, nítorí tí a bá wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè, tí a bá wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè, a rí pé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ látàrí bí ebi pàgbà fọwọ́ mẹ́kẹ́ bó ṣe ń han àwọn èèyàn lóríṣiríṣi ọ̀nà. A rí tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State, a rí tó ṣẹlẹ̀ ní Àbújá. Tinubu lè Bọ́lá Ahmed Tinubu ní òun kò nígbàgbọ́ nínú free market. Ó dáadáa, a rí wípé tí nǹkan ṣe rí pẹ̀lú ọ̀rọ̀ epo pẹntiró lápẹẹrẹ, ẹ jẹ́ á wo ọ̀rọ̀ tí bàbá yìí sọ dáadáa pẹ̀lú ọ̀rọ̀ àwọn ìyálọ́jà. Ẹ rí pé àwọn ìyálọ́jà wọ́n máa ń ṣe meeting tán bá lọ rajà wá láti ìlú kan àbí ìlú kejì tán fẹ́ tà lọ́dọ̀ wọn. Nínú meeting yẹn, àwọn ìyálọ́jà yẹn wọ́n lágbára láti fix market, fix ọjà wọn sí iye tí wọ́n fẹ́. Ní tó bá fi lè mú àwọn ìyálájé, babalájé fix ọjà wọn wípé iye báyìí la fẹ́ ta nǹkan, tí gbogbo wọn sì panupọ̀ tán sì ń tà níye yẹn, ṣéjọba ò lágbára àti fix pé iye báyìí ni kẹ́ ẹ ta nǹkan báyìí ni? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ epo pẹntiró, iye báyìí lẹ gbọ́dọ̀ tà, iye báyìí lẹ gbọ́dọ̀ gbé jáde, iye báyìí lẹ gbọ́dọ̀ ṣe. Bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ̀síwájú wípé àwọn ráwọn ọ̀rẹ́ tó ra Rolls Royce fáwọn tó ra Rolls Royce, nígbà tó yá àwọn rí nínú Honda. Àwọn bí léèrè pé kí ló dé tó fi wà nínú Honda? Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìlú ló fà á. Tí a bá sì wò ó dáadáa, ó ní iye tí bọ́jẹ̀tì last year jẹ́ tí wọ́n ṣe lórí wa lórí ní 2024. Next year budget báyìí, a ti ń rí kó jọ gbogbo ìpínlẹ̀ lápapọ̀ àti gbogbo ìpínlẹ̀, a ti ń rí kó jọ pé budget ń lọ síbi 70 something trillion tí wọ́n fẹ́ ṣe, tán fẹ́ ná lọ́dún tó ń bọ̀. 70 something, wọn ò tí ì kójọ tán, àwọn state kọ̀ọ̀kan ò tí ì ṣe tiwọn tán, ṣùgbọ́n as at today, a rí i pé budget tó sì wà ńlẹ̀ tí gbogbo àwọn state kójọ àti federal government lápapọ̀, a ti ń rí ₦74 trillion tán fẹ́ ná lé wa lórí ní 2025. 2025 yìí wá ní, kí ni ìrètí àwa ará orílẹ̀-èdè Nàìjíríà? Mo máa ń sọ ní gbogbo ìgbà pé ìpele mẹ́ta ní Nàìjíríà: ọ̀tọ̀, àwọn ọmọ Nàìjíríà ọ̀tọ̀, àwọn ará Nàìjíríà ọ̀tọ̀.
Tẹ́ ó sá lọ sókè òkun ti jẹ́nà. Débi wá ń bá àlù pátápátá. Oúnjẹ ní Nàìjíríà kò ṣe súnmọ́. Ọ̀pọ̀ aráàlú wọn orílẹ̀-èdè unemployed ló pọ̀ jù nínú wa. Wọ́n bá ló ń ṣiṣẹ́ wọn ò rówó náà, ojoojúmọ́ lówó transport ń lékún. Òṣìṣẹ́ wà lóòrùn tó ń ṣiṣẹ́. Ẹni máa jẹ́ wà ní òbí tó ń kó jẹ. Àwọn ọkọ̀ ọ̀tàn ò níṣẹ́ lápá. Lọ́kọ́ jẹ́ kàwé wọn ò ríṣẹ́ ṣe. Níbi tó ní dọ̀hún pé láàrin káká. Ẹ̀ka ọmọ ọmọ ẹ̀ àrán níṣẹ́.
Kó tó rí náírà 2 kó tó wálé yóò bí báwọn fàmìlì.
Now, ọmọ Yorùbá wá wà lórí ipò lásìkò yìí tá a mọ̀ sí Ààrẹ Bọ́lá yẹn. Ẹ wá tó ń lòjọba lọ́wọ́. Kí ni ìyàtọ̀ láàrin wípé ọmọ Yorùbá wọn ò gbéjọba fún ní ìgbà tá a dìbò tán ní 1992? Kí wá ní ìyàtọ̀ ẹ̀ báyìí pẹ̀lú pé ọmọ Yorùbá wà lórí ipò lọ́wọ́ yìí? Sì jẹ́ wípé platform Yorùbá òun náà ni wọ́n fi ń sọ pé èmi ló kàn, èmi ló kàn. Ṣé n tó kàn wá ní? A sọ pé oúnjẹ wọn máa sọsẹ́, kò yẹ ká rí ẹni tébi máa pa lórílẹ̀‐èdè Nàìjíríà tó bá yẹ pé lóòótọ́ la wà sincere síra wa. Ìpínlẹ̀ Èkìtì lásán, ìpínlẹ̀ Èkìtì lásán, bí Ọlọ́run ṣe bless ìpínlẹ̀ Èkìtì pẹ̀lú ilẹ̀ ọlọ́ràá tó, ó dá oko tó lè bọ́ gbogbo South West ní oko gidi, ní oko ìgbàlódé gidi, oko ìgbàlódé gidi tí ì ṣoko rádaràda. Èló ni wọ́n budget fétò ọ̀gbìn? Ǹjẹ́ security wà? Kí nìjọba ṣe nípa security? Gbogbo nǹkan wọ̀nyí, tá a bá wí lọ, tá a wí bọ̀, orí aṣíwájú la máa dìlé o. A lè dílé orí aráàlú àbí ká dílé orí common man. Rárá, orí aṣíwájú la máa dílé. Orí aṣíwájú la máa dílé. Wọ́n nílùú tó tí ọba tó jẹ tìlú tòrò ni, ọmọ aráyé ò ní gbàgbé. Eléyìí tó jẹ tìlú rí bákan náà tí ò dáa, ọmọ aráyé ò ní gbàgbé. Ó fi hàn pé tìlú bá dáa, aṣíwájú la máa yìn. Tìlú ò bá sì dáa náà, aṣíwájú la máa bú lókè lọ́hùn.
Inú Libya létí mi. Mo ti kéré tán arábẹ̀ wọ́n owó náà. Aráàlú Libya wọ́n rí légbé. Oúnjẹ nílùú Libya wọ́n kókó. Above 90% náà rí ṣe ṣe. Òtítọ́ population wọn kò máa tó tiwa. Bẹ́ẹ̀ lọ́rọ̀ ajé Libya kò tó tiwa.
Bẹ́ẹ̀ ni, ìlú Libya, kí Muammar Gaddafi tó kú kán tó gbàjọba lọ́wọ́ ẹ̀, gbogbo wa la mọ̀ bí ìlú Libya ṣe rí. Pé Gaddafi tún wá kú, bí Libya tún ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ lè rí ará Libya kó lọ máa ṣàtìpó ní United Kingdom, ní Faransé, ní Germany, kán máa ṣiṣẹ́ àṣefẹ́ kú. Àwọn ọmọ wọn wà nílùú wọn. Bẹ́ẹ̀ ni, ọrọ̀ ajé Libya ò tó tiwa, population wọn ò tó tiwa. Kò sí ní tá a nílò láyé tí ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Pé kinní kan mọ̀ wá o tá a nílò ní gbogbo àgbáyé tí ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Jẹ́nìrà o, kárí lẹ́gbẹ̀ẹ́ jẹ́nìrà o, oúnjẹ ó kárí jẹ́nìrà o. Ẹ̀rà jẹnẹrétọ̀ fáwọn nípa iná lè tán o, kí wọ́n yé paná jẹ́nìrà o. Ẹ̀rà fún water corporation, wọ́n fún wa lómi jẹ́nìrà o. Jẹnẹrétọ̀ tó bá ń bọ̀ lẹ́yìn kọ́ máa ṣe lò ó. Wọ́n bá mú lọ́lọ́ ní kò yí o, bó ṣe é ṣe ni wọ́n bá paná sí ààrẹ o. Lórí ìṣẹ́jú 3 iná títàn o.
Bẹ́ẹ̀ ni, iná ní Nàìjíríà, bó ni gbogbo nǹkan ṣe rí? Kò síná, kò sọ́nà, kò sómi, kò síṣẹ́, ètò ẹ̀kọ́ ò dáa, ojú ọ̀nà ò dáa, ilé ìwòsàn wa ò dáa. Àwọn lọ ń gbàtọ́jú lókè òkun, àwọn ọmọ wọn ń kàwé lókè òkun, àwọn ń bọ́jẹ̀tì owó tí wọ́n ń lò fépo lọ́dọọdún. Comrade Adams Oshiomhole sọ̀rọ̀ kan nílé ìgbìmọ̀ aṣòfin ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, tó sọ̀rọ̀ nípa báwọn oníṣẹ́ iná ṣe ń ṣiṣẹ́ wọn. Aráàlú ni ó fowó ra transformer, aráàlú ni ó pe NEPA kán wá install transformer. Ní kété, aráàlú ni ó ra òpó, aráàlú ni ó ra wáyà. Ní kété tán bá ṣe tán, transformer ti di property NEPA, ó ti kúrò dáráàlú. Tí iná ọ̀hún bá tún wá bàjẹ́, aráàlú ni ó tún dáwó tí wọ́n fi túnná ṣe. Ẹ má sì gbàgbé, àwọn atiláwí wọ́n ń gba owó iná lọ́wọ́ wa lóṣooṣù. Ǹjẹ́ ó yẹ kó jáwọ́ aráàlú ni ó máa ṣe nǹkan yẹn? Adams Oshiomhole wá move motion yẹn nílé ìgbìmọ̀ aṣòfin. Ẹ kúkú mọ̀ pé senator ni. Kò sẹ́nìkan báyìí nínú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ń pariwo pé ti mẹ̀kúnnù làwọn ń ṣe tó support tí Adams Oshiomhole tó sọ. Kí ló fà á tádàmù Oshiomhole fi rí ọ̀rọ̀ yìí sọ? Ìdí ni wípé Adams Oshiomhole ti fìgbà kan jẹ́ mẹ̀kúnnù, tóun náà ti ṣiṣẹ́ télọ̀, tó ti mọ bí iná ṣe ń rí. Iṣẹ́ télọ̀ ládàmù Oshiomhole ṣe níbẹ̀rẹ̀ ayé ẹ̀. Ó tún ti wá fìgbà kan jẹ́ labour leader. Ó ti wá mọ ìyàtọ̀ láàrin ètò òṣèjọba capitalist. Ó ti rí i pé ètò òṣèjọba tá à ń ṣe kì í ṣètò òṣèjọba mẹ̀kúnnù tó lè favour aráàlú. Ètò òṣèjọba tó máa benefit àwọn olówó ni, kì í ṣe ti mẹ̀kúnnù.
Ìbò tó dì ó tọ́sẹ̀ kan kó tó parí. Former President Clark tó ń jó lórí. Bó ṣe rí báwọn ń kàbọ̀ yín lọ́wọ́ àti pé Nelson Mandela tó ń ṣíwájú. Bẹ́bí kan tó wà nílẹ̀ èyí tó ti mú. Òun àtàwọn tó kù lẹ́yìn ò lè lè bá. Ó wálé ayé máa àti tiwa. Ló ti ń ṣe congratulation President Mandela o, congratulation nínú South Africa o, from prisoner to president. Ọdún 27 lọ́gbà ẹ̀wọ̀n o, Clark tó fi sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n o. Mo tún kọ́ láti sí second deputy o. Wọn ìkàbò tán.
Ìdí tí mo fi ń lo orin ni wípé kó lè máa jẹ́ ìṣítí fún wa ká mọ ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ àti tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Nítorí wọ́n ní bọ́mọdé bá ṣubú, iwájú ní máa wò. Wọ́n ní bágbà bá ṣubú, á wẹ̀yìn. Kí làgbà wò? Ó wo ohun tó gbé e ṣubú. Àwa ọmọdé àná tá a ti dàgbà lónìí, ǹjẹ́ a wo ìṣubú wa lánàá ńgbà tá a wà lọ́mọdé? Ǹjẹ́ a wá ready láti make correction ńgbà tá a dàgbà pé n tó gbà wá ṣubú kò gbọdọ̀ gbé àwọn ọmọ tá ń bọ̀ lẹ́yìn wa, kò gbọdọ̀ gbé wọn ṣubú mọ́? Ẹ rí i pé oníkálukú wa, kò sẹ́ni tó ready àti make correction mọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Oníkálukú ò ready mọ́. Tóníkálukú wa ò bá wá ready mọ́, báwo ni ọ̀la àwọn ọmọ tó ń bọ̀, báwo lọ̀la wọn ṣe fẹ́ rí? Mo máa ń sọ ní gbogbo ìgbà, mo lọ́mọdé burúkú ló ń da àgbà burúkú. Bẹ́ẹ̀ ni, máa ní à àwọn ọmọ yìí ò sunwọ̀n, wọn ò ṣe gbá, wọn ò ṣàwo. Ẹ̀yin tẹ́ ń complain pé àwọn ọmọ kò sunwọ̀n, nígbà tẹ́yin náà wà léwe lánàá, tẹ́ ẹ ti dàgbà lónìí, bó lẹ ṣe rí? Kí ni ìpìlẹ̀ tẹ́ fi lélẹ̀? Ìpìlẹ̀ táwọn àgbà àná tán fi lélẹ̀ òun ló fìyà jẹ àwọn ọmọdé òní o. Àwọn ọmọdé òní tá a ti wá dàgbà, tá a ti tójú bọ́ báyìí, ẹ rí i pé ọmọdé ni mí, ṣùgbọ́n mo ti dàgbà, mo ti tójú bọ́, èmi náà ti lọ́mọ báyìí, mo ti ń bọ́yàwó. Kí ni ìlànà tá a fẹ́ fi lẹ̀ dà àwọn ọmọ tó ń bọ̀ táwa náà bí lẹ̀ báyìí? Kí ni tá a fẹ́ kán sọ? Kí lẹ̀kọ́ tá a fẹ́ kán kọ́? Kí ni tá a fẹ́ kán mọ̀? Ǹjẹ́ ìlànà rere là ń fi lélẹ̀? Ìyá tó ń support ọmọ tó ń ṣe yahoo, ìyá tó mọ́mọ ẹ̀ lọ́lé aláwo, ìyá tó mọ́mọ ẹ̀ lọ́lé aláàfáà, ìyá tó mọ́mọ ẹ̀ lọ́lé pásítọ̀ torí pọ́mọ ẹ̀ ń ṣe yahoo.
Ìyá tó ń encourage ọmọ kó máa ṣe olóṣó, ìyá tí ò bìkítà tó bá ti lọ láàárọ̀, ó tún dalẹ́, kò bìkítà ń tọ́mọ ń jẹ, kò bìkítà ń tọ́mọ ń mu, kò bìkítà ìrìn tọ́mọ ń rìn. Ṣé irú ọmọ bẹ́ẹ̀ lẹ wá fẹ́ kó dàgbà kó tún àwùjọ ṣe lọ́la? Àbí nígbà tí wọ́n sọ pé politics is dirty game, ẹ mọ́ yà sídìí òṣèlú, pásítọ̀ yẹ kó ṣòṣèlú, àáfàá yẹ kó ṣòṣèlú, irọ́ lásán ni gbogbo ẹ̀, irọ́ lásán. Àáfàá àti pásítọ̀ tẹ ní kó má ṣòṣèlú, ṣé kìí ṣòun làwọn olóṣèlú wa ń bá tó ń ṣàdúrà fún olóṣèlú? Ẹ sì ní kó má ṣòṣèlú. Ẹni tó fẹ́ ṣàdúrà fún olóṣèlú, tó ń bá kúkú gbégbá òṣèlú, tó ṣòṣèlú ńkọ́, tó lo tó wà nù Báíbù àti Kùránì tó fi justify tó ń ṣẹlẹ̀, táyé ò ní lójú ni. Yorùbá, ibi tá a ti ń tanra wa jẹ pọ̀ o, ibi tá a ti ń tanra wa jẹ ó pọ̀ gan-an. Àmọ́ sọ pé àwọn kan ló lè ṣòṣèlú, àwọn kan ò lè ṣe. Gbogbo ẹni tó bá ti níyàwó lé, tó ti bímọ, gbogbo wa la ti dolóṣèlú pátá, nítorí bá ṣe tónú lé wa, òṣèlú ni. Bá ṣe tó àwùjọ wa, òṣèlú ni. Kí n tó wá máa lọ, mo fẹ́ fi àsìkò yìí gba gbogbo àwa tá à ń pè fún Yorùbá Nation. Yorùbá Nation, látìgbà tá a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, táriwo ti lọ tó ti bọ̀, ibo la dé dúró báyìí o? 2024 ló tún kó gbá sọ́kọ̀ yìí. Tábà fi rí dédé àsìkò yìí ní next week, àti bọ́ sí 2025, àti bọ́ sí 2025. Kí ni ìpalẹ̀mọ́ tá a palẹ̀mọ́ dé 2025, àwa Yorùbá Nation? Kí ni ìpalẹ̀mọ́ wa fún 2025? Ṣé lórí ibi tá a wà lánàá náà láti ti bẹ̀rẹ̀ ní 2025? Tí ìlànà tá à ń lò ò bá lọ, ẹ jẹ́ ká cross ìlànà mi, ẹ jẹ́ ká cross ìlànà mi. Mo ń sọ eléyìí láti fi sín wá ń gbẹ́rẹ́ pàkọ́ ni.
Ìlú wa ó tó ká má rògbòn ní Nàìjíríà o, ẹ bá mi ṣàmì Nàìjíríà o, Nàìjíríà, ẹ ṣàmì Nàìjíríà. Tó bá pẹ̀lẹ́ ìlà bá ránṣẹ́ sí o, wípé kò wá ròyìn ògùn ògùn mọ́lá ìbá ròyìn. Ọ̀pọ̀ ẹ̀jẹ̀ ìlà bá ránṣẹ́ sí o, wípé kò wá ròyìn.
Bàbá mi Síkírù Àyìndé Barrister, ọ̀run rere, ó ti kọ́ tiẹ̀, ó sọ tiẹ̀. Bẹ́ẹ̀ lèmi náà, Quadri, Comrade Quadri Ọláwálé, mò ń sọ tèmi lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo tí mò ń ṣe pátá ló wà ní record. Àwọn aráyé ń wò ó, wọ́n ní, "Ah, ọmọ kan sì wà ó tó ń sọ̀rọ̀." Ṣé ẹ ti rí tá a bá yí ìlànà tá à ń lò padà, ká bọ́ sí ìlànà mẹ̀kúnnù, ẹ má jẹ́ àtàrà wa jẹ, nǹkan ò lè mú yes lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà tá a bá tún wá fẹ́ sọ pé a fẹ́ gba Yorùbá Nation, tá a bá kọ́kọ́ lo ìlànà mẹ̀kúnnù ká fi ṣètò ìṣèjọba, Yorùbá Nation yìí ò lè wáyé, nítorí pé àwọn tó ń darí wa, wọn kì í ṣe mẹ̀kúnnù, olówó ni wọ́n, wọn ò sì ready láti kúrò nípò agbára. Àbẹ́yìn tí rẹ́ni tó mú oyin dání, tí wọ́n fẹ́ lé kúrò di oyin, kó kàn kúrò di oyin yẹn fún yín just like that, kò lè kúrò ńbẹ̀, kò lè fi í lẹ̀. Bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wá ṣe rí nìyẹn. Ẹ má jẹ́ àtanra wa jẹ. A nílò láti yí ìlànà padà lọ́wọ́ ara wa, ká gbé ètò ìṣèjọba mẹ̀kúnnù dìde. Tá a bá gbé ètò ìṣèjọba mẹ̀kúnnù dìde, a lè bọ́ sínú Yorùbá Nation débi pé ara máa rọ̀ wá nílùú. Ètò ìṣèjọba mẹ̀kúnnù làwọn tó ń fẹ́ tá a fẹ́ yàn gẹ́gẹ́ bí adarí máa gbọ́yé, tí wọ́n fi mọ̀ wípé ó yẹ ká tó nǹkan lẹ́lẹ́ka jẹ̀ka ni, tá a fi bọ́ sínú pínpín pé a kàn fẹ́ fa nǹkan lókè gbìm, ká kàn bọ́ sínú nǹkan, kò lè work, kò lè work. Láwọn tó ń jẹ gàba káàkiri àgbáyé, ẹ wo bí Israel ṣe jẹ gàba lórí Palestine ni, ẹ wo bí Amẹ́ríkà ṣe jẹ gàba lórí àwọn orílẹ̀-èdè káàkiri ni, ẹ wo bí Russia náà ṣe ń jẹ gàba tiẹ̀ lọ́wọ́lọ́wọ́. So àwọn tó bá ti lágbára, àwọn náà máa jẹ gàba. Ó dìgbà tí mẹ̀kúnnù náà bá gbàgbára ká tó lè jẹ gàba. Láì sí yẹn ńbẹ̀, kò lè work. Dr. Sikiru Ayinde Barrister, ẹ ṣeun.
Lọ́la ọlọ́wọ́, ẹ̀sàmì lọ́la ọlọ́wọ́, Nàìjíríà ò máa ní bàjẹ́.
Ẹ rí i pé àdúrà la fi parí.
Ní Dr. Sikiru Ayinde Barrister fi wá parí ètò náà. Lọ́lá Ọlọ́run, nǹkan ṣe Nàìjíríà, ṣùgbọ́n lọ́lá Ọlọ́run, Ọlọ́run ò fún wa ní okun àti agbára àti ẹ̀mí òdodo àti ẹ̀mí ìnígbàgbọ́ nínú ẹni àti ẹ̀mí ìmọ̀ jẹ́ni tí ó mọ fẹ́ràn Ọlọ́run ní gbogbo ìgbà, ẹ̀mí ìnígbàgbọ́ nínú ẹni, ẹ̀mí ìnígbàgbọ́ nínú Ọlọ́run àti ẹ̀mí ìfẹ́ràn òdodo, kọ́ ló ń fún wa níyẹn. Ìkáwọ́ Ọlọ́run nìyẹn wà, kọ́ ló ń fún wa. Ṣé ẹni tá a bá ti nígbàgbọ́ nínú òdodo, tá a dẹ̀ nígbàgbọ́ nínú ara wa, tá a dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run, tí í ṣe pé òun bọ́ látòrí òkè kan bó sórí òkè kan, láti chọ́ọ̀chì kan lọ sí chọ́ọ̀chì kan, láti mọ́ṣáláṣí kan lọ sọ́dọ̀ mọ́ṣáláṣí kan, látọ̀dọ̀ aláwo lọ sọ́dọ̀ aláwo kan, tó ń wá tó sọnù kiri, ìyẹn kọ́ mo bá ẹ sọ. Ẹ wá gbà sọ, ẹ wá gbàgbà là, ẹ wá ṣe gbá, ẹ wá ṣàwo, ìyẹn kọ́ ni o ní ìnígbàgbọ́ nínú Ọlọ́run o. Ìgbàgbọ́ ní pátápátá láti jọra ẹ lẹ̀ fọ́lọ́run, àti ìgbàgbọ́ ká nígbàgbọ́ nínú ara wa pa lè ṣe nǹkan báyìí, àti ìnígbàgbọ́ nínú òtítọ́. Tá a bá ti ní mẹ́tẹ̀ẹ̀ta yẹn, èmi ọ̀pá máa ṣàṣeyọrí. Ṣùgbọ́n tá a bá ti ní, a kàn ń tanra wa jẹ ni o, à ń tanra wa jẹ ni o. Bẹ́ẹ̀ ni, a ní rí jù báyìí lọ lórí ètò tòní. Ọ̀rọ̀ tó ń lọ, ẹ bá wa kíyèsí. Ààrẹ Tinubu, àwa tá à ń pè fún nation, àtàwọn aráàlú gangan, àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, bá a fẹ́ bá a kọ̀, Nàìjíríà sì la wà o, Nàìjíríà la wà o, àti kó Nàìjíríà o. Bí ọmọ yín, àbúrò yín náà ní Comrade Quadri Ọláwálé. Ẹ rí i pé ètò tòní àforin sí i, ó lè jẹ́ ìṣítí fún wa, ìfáàrà la fi ṣe. Àní rí jù báyìí lọ. Ẹ ṣeun, ó dàbọ̀.